Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ Yorùbá, ẹ má sọ̀rètí nù. Bí ẹ̀mí bá ṣì wà, ìrètí ń bẹ. Nǹkan yìí dá mi lójú, bẹ́ẹ̀ sì ni ó yé mi yéké. Bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la wa yóò dára. Ìrètí máa ń bẹ o fún igi tí a gé lórí. Ìrètí máa ń bẹ o fún igi tí a gé lulẹ̀. Tó bá dẹ̀ lè gbọ́ òórùn omi yìí, ó yọ jáde. Nǹkan yìí dá mi lójú, bẹ́ẹ̀ sì ni ó yé mi yéké. Bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la wa yóò dára. Nílẹ̀ Yorùbá, bí ó tilẹ̀ korò lónìí, bó bá tiẹ̀ lé kókókó lénìí, tó bá nira gangan lénìí, tí a bá ní freedom tá a lè rí bó ṣe wù wá lénìí, tí àwọn DSS tí wọn ò jẹ́ ká sinmi lénìí, nǹkan yìí dá mi lójú, bẹ́ẹ̀ sì ni ó yé mi yéké wípé bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la wa yóò dára. There is a brighter future for Yorùbá race. Ọjọ́ ọ̀la tó dáa wà fún ìran Yorùbá. Ṣé bí mi ò tí kú? Ṣé bí bàbá Èkìtì ò tí kú? Ọláyọmí Kòìkí ò tí kú? Èrèlú Àbíkẹ́ ò tí kú? Ọmọborí Owó ò tí kú? Àmọ̀tẹ́kùn ò tí kú? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn ò tí kú. Bàbá wa olóyè akíkanjú ọkùnrin, arógunmáṣá arógunmáṣojo, Sunday Ìgbòho Òòṣà kò tí ì kú. Ó wà láyé, ó wà láàyè. Níwọ̀n ìgbà tá a bá sì wà láàyè, tí èémí wà nínú wa, bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la wa yóò dára. Ọjọ́ ọ̀la ọmọ ẹ á dára. Ọjọ́ ọ̀la tèmi á dára. Ọjọ́ ọ̀la ọmọ tiẹ̀ náà á dára. Sọ pé ọjọ́ ọ̀la ọmọ ẹ á dára. Tó bá ṣe é ṣe, sọ síra ẹ gan pé ọjọ́ ọ̀la tiẹ̀ gan á dára, tó ò tí ì dàgbà jù. Ò bá wọ 90, ṣé wọ́n sọ fún ẹ pé ò lè jẹnu gbádùn ìran Yorùbá kó tó kú ni? Ò bá pé 100, wọ́n ní ò lè jẹnu ẹ̀ kó tó lọ ni, ó sì máa jẹ́ ń bẹ̀. Ọmọ Yorùbá, ìran Yorùbá, ẹ má sọ̀rètí nù, ẹ má bọkàn jẹ́. Orin yẹn tún jáde again, ó ní tújú ká o, Yorùbá lọ tújú ká o. Jésù ní kí n sọ fún wọn pé tújú ká. Jésù ní kí n sọ fún wọn pé tújú ká. Ẹ mọ̀ pé tí bá ti ń sọ̀rọ̀ mi, mo máa ń fẹ́ràn láti back it up pẹ̀lú biblical preference. Nínú Bible, ìgbà tí Ọlọ́run ṣetán tó fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì là, ní àkókò yẹn gbogbogbò ní àwọn Íjíbítì wọ́n wá fi kún ìyà tó fi jẹ ìran Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ pé wọ́n sì ń fún wọn lóúnjẹ ẹ̀kan lójúmọ́ ní ìgbà tí Ọlọ́run ò tí ì sọ pé ìyà yìí tó gẹ́, ẹ̀yin ọmọ mi, ẹ jáde kúrò lóko ẹrú. Wọ́n ń jẹ oúnjẹ ẹ̀kan. Ní ìgbà tí Ọlọ́run wá ránṣẹ́ lọ pé ókè, àkókò ti tó, àwọn ọmọ Ísírẹ́lì gbọ́dọ̀ jáde lóko ẹrú, tí Mósè jáde, tí Árónì jáde, tí Joshua jáde, tí Kélẹ́bù jáde, tí gbogbo wọn jáde, Mariam àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ti Mósè lẹ́yìn. Ìgbà yẹn ni inú wa bí àwọn ọmọ Íjíbítì. Wọ́n ní ẹ̀ torí pé àti ẹ̀ ń fún yín lóúnjẹ ni, ìtorí pé a tún ń ṣe nǹkan tẹ́ fi máa máa ṣe, ẹ tún máa tẹ́ tẹ́ fi ń ṣiṣẹ́, torí pé à ń pèsè ẹ̀ fún yín. Ní báyìí, ẹ̀ ní jẹun, ẹ̀yin fúnra yín lẹ́dẹ̀ máa máa pèsè nǹkan tẹ́ máa máa fi ṣiṣẹ́. Wọ́n wá double ìyà tó jẹ àwọn ọmọ Ísírẹ́lì. Ọmọ Ísírẹ́lì bú, àwọn ọmọ wọn bú sẹ́kún, wọ́n sunkún, wọ́n ẹkún kíkorò. Ihun tó ń ṣẹlẹ̀ sí àwa Yorùbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò lè ṣe kó má ṣẹlẹ̀. The torment, the humiliations, gbogbo challenges, obstacles tá à ń rí, ó yẹ ká mọ̀ dájú wípé kò sí bó ṣe máa rí, a máa là kọjá ni. Èmi ò rí ìran náà, Tí wọn ò la irú nǹkan bẹ́ẹ̀ kọjá. Ẹ wá sọ fún mi ìhun tí ojú wa sì rí tí a ti ń bọkàn jẹ́. Ẹ sọ fún mi ní tí Nàìjíríà tí ì ṣe fún wa, tí Fúlàní tí ì ṣe fún wa, tá à ń bọkàn jẹ́. Oya, out. Kí ni nǹkan tó tí ì ṣe tá à ń banújẹ́, tá à ń bọkàn jẹ́? Ṣùgbọ́n ó rí bẹ́ẹ̀ nínú Bíbélì, kò yẹ kí yẹn bà ọkàn wa jẹ́. Ẹ jẹ́ ká túbọ̀ dìde. Ẹ̀yin lẹ ń kó rẹ̀wẹ̀sì bá wa, ẹ̀yin lẹ ń fi ìrẹ̀wẹ̀sì ń bá ọkàn tiwa. Lóòótọ́, kò sẹ́ni tó bá débi ẹ̀rù tí ẹ̀rù ò ní bà, kò sẹ́ni tó rí nǹkan ìbẹ̀rù táyà ò ní já. Mo rí Lady K lénìí, ẹkún, mo bú sẹ́kún, omijé léroro lójú mi, torí pé mi ò fẹ́ káwọn èèyàn tí mo wà lọ́dọ̀ wọn mọ ohun tó ń ṣẹlẹ̀. Nígbà tí mo wò ó, omi bọ́ lójú mi, mo dọ́gbọ́n, mo nù ún, mi ìfẹ́ kan mọ̀. Mo rí àwọn tó ń jọ wà ń bẹ̀, ìbànújẹ́ bo ọkàn mi. Kò lè ṣe kó má wáyé bẹ́ẹ̀. It can happen to any one of us. It may be me. Ṣùgbọ́n mo ń sọ, mo ń repeat ẹ̀, in any situation, lábẹ́ bó ti wù kó rí, kò sí kí n tí ó gbọ́dọ̀ dá ọ̀rọ̀ Yorùbá Nation dúró. Forward ever, backward never. Ní ìgbà tó le koko máwọn ọmọ Ísírẹ́lì ní ilé àjèjì níbi tí wọ́n ti ń sinrú, tí ó le koko, ìgbà tó tó àkókò tọ́lọ́run fẹ́ yọ wọ́n, àwọn ọmọ Ísírẹ́lì bara jẹ́. Ẹ, kí ló dé, Mósè? Kí ló ṣẹlẹ̀? Ó bá ti fi wálẹ̀, ó bá ti fi wálẹ̀, ó bá má yọ wá lẹ́nu, ó bá má tiẹ̀ jẹ́ kí ìyà yìí jẹ wá, ó bá má ṣe. Wọ́n bara jẹ́. Irú èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ má jẹ́ ká bara jẹ́. A ti fẹ́ délẹ̀ lérí náà, a ti mú ẹsẹ̀ wọ inú ilẹ̀ ìlérí náà. Kí ló wá fẹ́ yẹ kó disturb wa? A ti délẹ̀ ìlérí náà tán. Ẹ má jẹ́ kí ohunkóhun kó bà yín ní ọkàn jẹ́. Look at the topic of my message today. I call it "If There Is Life, There Is Hope." Tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Ìrètí yẹn ni wípé Yorùbá Nation is non-negotiable. Yorùbá Nation non-negotiable. YNNN. Ó tún yàtọ̀ sí Yorùbá Nation now. Yorùbá Nation non-negotiable. Yorùbá Nation non-negotiable. YNNN. Ó tún yàtọ̀ sí YNN. YNN yẹn mẹ́ta ni, méjì ní N. Àwọn wọ̀nyẹn kan tí wọ́n fi N kan kún tí wọ́n ń sìn, wọ́n ti ní Yorùbá Nation now, now, now. But àwa ń sìn, tèmi ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Yorùbá Nation non-negotiable. It's non-negotiable. A máa gbà á. Ẹ fi ọkàn yín balẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ kinní kan yín tí ẹ sọ pé ọ̀rọ̀ yìí ó sọ̀rọ̀ àdúrà mọ́, kì í ṣe kinní kan. You are a liar. I can guarantee you that kò sí kan tí àdúrà ò lè ṣe. Bíbélì kan sọ, ó ní ẹ gbàdúrà láì sinmi, láì ṣàárẹ̀. Ohun tó dára, àdúrà ni. Èyí tí ò dáa, àdúrà ni. Ní tó bá lè mú kí Kristi Jésù kó gbàdúrà nígbà tó wá sáyé, Bíbélì sọ pé ó gbàdúrà débi wípé òógùn jáde lára ẹ̀. Òógùn tó ń jáde yẹn, wọ́n ló dàbí ìró ẹ̀jẹ̀. Kí ló wá dé tá à ní gbàdúrà? Ó kàn jẹ́ wípé a gbọ́dọ̀ dúró lórí àdúrà nìkan, irú èyí tá a ti ń ṣe sẹ́yìn, tí wàá wà lórí òkè 21 days, Ọlọ́run fún mi lọ́kọ, fún mi lọ́kọ, fún mi lọ́kọ. Wàá wà lórí òkè 21. Stupid àdúrà nìyẹn. Ọlọ́run gan máa wo, a máa yín mú sí ẹni pé ẹ wo idiot, ó jókòó sórí òkè for 21 days, Ọlọ́run fún ẹ lọ́kọ. You don't know what is right to do. O mọ action tó yẹ kó o take kó fi follow àdúrà tó gbà. Etí Ọlọ́run ò di láti gbọ́ ohun tá a bá sọ. Tí yín ni pé kẹ́ ẹ béèrè, ẹ gbà á. Pray to God, he will hear you.
Etí ẹ̀ ò di, ó létí Ọlọ́run ò wúwo láti gbọ́ igbe wa. Irú àdúrà tẹ́yìn gbà yẹn ni kẹ́ ẹ má gbà. When you pray, let action follow.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.